Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ̀rí akí gbogbo èèyàn ọmọ ìyá wa, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún wa. Gbogbo ẹ̀yin, ṣé àgùntàn blogger ni ká pè yín ni àbí wẹ́ẹ́ ná? Mo ti rí nínú under comment section tí wọ́n sọ pé ẹ kì í ṣe blogger, pé ẹ kò fẹ́ jẹun lásán ni. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ní mo rí àwọn fọ́nrán kan tí ó ti lọ, tó ti lọ, pàápàá lórí pé Kàbísanra ó post kinní kan. Kàbísanra àkọ́kọ́, kí ló dé tẹ́ máa ń da gbogbo ẹ̀pọ̀ báyìí ná? Èmi kọ́ ni mo post ọ̀rọ̀, mo gbọ́ ọ̀rọ̀ ni, mo dẹ̀ sọ̀rọ̀ lé lórí. Nígbà tí ẹ̀yin kan jókòó kan síbì kan tẹ́ fẹ́ máa ba ìmọ̀ọ́mọ̀ àgbà Sheikh Dr. Tola àti Yunus Ayélára Second lórúkọ jẹ́. So mo ní láti gbé àwọn ọ̀rọ̀ yẹn síta kẹ́yìn náà lè rí i pé eléyìí o kì í ṣe pé bóyá a fi ń tàbùkù bá anybody o, but we need to say the reality and we need to say the fact. Okay, táwa náà bá gbọ́ àwọn ọ̀rọ̀ tí Ṣùbẹ́rù Lọ́baníkà tí ó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí wípé gbogbo tá a ti ń sọ láti jọ́njọ́ yìí, àṣírí yẹn ṣẹ̀ṣẹ̀ ń tú ni.
Wọ́n tún wá ń lò fẹ́mi gan fúnra mi personally, èmi gan fúnra mi, wọ́n tún wá ń lò fúnra mi, wọ́n tún wá ń lò bójú. La hawla wala quwwata illa billahi al-azim. Lórí pé dákẹ́ mọ́ sọ̀rọ̀ Yunusa mọ́, ọ̀dà platform tó dálẹ̀ gáàyọ̀ ẹkùn bẹ̀, wọ́n yọ mí ládùmí bí ẹ̀mẹ́ta. Mo ń bẹ̀bẹ̀ kiri ni, mo ń sọ fẹ́lẹ̀, sọ fẹ́lẹ̀, sọ fẹ́lẹ̀, sọ fẹ́lẹ̀. Mo wá dé tó ń fi mí ta yẹn lómi, ọmọ fi mí jẹ ọmọ pè mí lórí fóònù kàn pé wọ́n kò ń fi mí ta yín sọ̀rọ̀ tẹ́ ẹ rí bẹ́ẹ̀ sí, tẹ́ ẹ rí bẹ́ẹ̀ sí. Wọ́n rẹ́rìn nínú ilé mi. Something I initiated lórí bá ṣe capture Yunusa.
Kí làkọ́kọ́, gbogbo wa náà ni mo ti sọ fúngbà kan pé Ṣùbẹ́rù Lọ́baníkà òun ni ló initiate ọ̀rọ̀ yìí, òun ló sọ, ló dá ọ̀rọ̀ yìí nípìnlẹ̀ o. Ṣùbẹ́rù Lọ́baníkà ló dá kílẹ̀ wàhálà yẹn, òun ló dá á lẹ̀ di òní. Tẹ bá wá wo nínú ọ̀rọ̀ tí Ṣùbẹ́rù sọ, ṣẹ́yìn náà ti gbọ́, ó ní òun lòun initiate ọ̀rọ̀ yẹn, kódà òun lòun create group.
Something I initiated lórí bá ṣe capture Yunusa.
Pé wọ́n tún wá yọ òun kúrò nínú group. Ẹ ti rí gbogbo tá à ń sọ lẹ́fí máa mọ̀ pé tí àwa bá ń sọ̀rọ̀, àmọ́ tá à ń sọ, ó máa ń wá dùn mí fún ẹ̀yin Kìrìsìtẹ́nì kan tí ó já sí pé ẹ̀ ń support wọn léyìí tí ò yẹ kẹ́ ẹ dẹ̀ support wọn rárá. Ẹ ti ṣẹ́rí tó bá yẹ pé àwọn Kìrìsìtẹ́nì ò dá sọ́rọ̀ yìí tó ń ṣe live tí wọ́n rí any Christian kó support lórí ẹ̀, ẹ rí i pé wọ́n ti máa dákẹ́, torí àbòsí ni gbogbo wọn ń ṣe. Gbogbo èmi ní gbogbo ọ̀sẹ̀ tí wọ́n yẹn wá dórí Mọ̀rúfù tó ń ranjú yìí, tó ń ranjú kiri orí kiri pé kiri kan kiri kan.
Blogger yìí gangan ni problem ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin blogger yìí.
Lọ́nà wo?
Orúkọ mi tàn, orúkọ mi tàn, orúkọ mi tàn. Bá ṣe tàn kọ́ nìyẹn. Látọ̀rọ̀ Oríyọmí ṣe tàn nìyí tẹ̀yìn ń gbé káàkiri yìí. Ẹ́
Lọ́nà wo? Ẹ kàn ń dọ̀rọ̀ lẹ̀, lọ́nà wo la fi ń bàlú jẹ́? Ẹ bá a sọ lọ́nà wo?
Ẹ ń bàlú jẹ́ ni níbi tẹ́ ẹ support ẹnìkan fẹ́ nìkan kalẹ̀.
Lọ́nà wo?
Ṣé gbogbo yín bẹ́ẹ̀ ṣe tó yìí, ẹ̀ lè pe kábíyèsí kẹ́ pé tọ́lá kẹ́ pa wọn parí ẹ̀.
Lọ́nà wo? Ọmọ ìlú wo lẹ̀yin náà? Ọmọ ìlú wo lẹ̀yin?
Ìlú bàbá rẹ ní òtò. Ẹ rí i pé ẹni tó bá ti fẹ́fọ̀ ẹ̀ kò ní kọ́ tí ẹni tí ò bá ti fẹ́fọ̀ ẹ̀ báyìí, ó máa ní ọmọ ìlú bó ní ṣe rí àkọ́kọ́ pé ẹ ṣọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ní ṣọmọ kínní kan ní àkọ́kọ́. Gbogbo yẹn, ṣe rí gbogbo yẹn, àfi ń tanra wa ni. Ẹ ṣọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni ẹ òye ṣọmọ ìlú Ògbómọ̀ṣọ́ náà. Sórí gbogbo tó bá ti wá sórí social media, ó ti di ti gbogbo ìlú, gbogbo ìlú lónìí o. Tẹ bá ń sọ pé ẹ Kàbísọ́lá, ṣé Ògbómọ̀ṣọ́ ṣe kàn ẹ́? Ah ah, báwo ni ti Ọ̀ṣun náà ṣe kàn ẹ̀yin? Gbogbo ẹ̀yin tẹ́ ń post Ọọ̀ni of Ifẹ̀, tẹ́ ẹ fi ń bú Aláàfin Ọ̀yọ́, báwo ló ṣe ṣé Ọ̀ṣun náà kàn yín? So àbí gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́ ṣáà ń ṣe bẹ́ẹ̀? Àṣà ń rí yín, à ń rí post yín, a dẹ̀ ń sọ láti jọ́ ọjọ́ yìí pé gbogbo tẹ́ ń ṣe yòókù díẹ̀ káàtó, àmọ́ ẹ̀ ní gbọ́. Lórí ọ̀rọ̀ tí Ṣùbẹ́rù wá sọ yìí, tẹ́yìn náà bá gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ rí i pé ó sọ pé òun lòún create group yẹn. Ó wá tún sọ àwọn nǹkan kan lára àwọn nǹkan tó sọ rèé.
Ó tún wá initiate ẹ̀ tí mi ò sọ̀rọ̀ bá pẹ́pàpà. Ẹ wá nítorí ẹjọ́ tí mò ń ròyún Kí n mọ́ bá rojọ́ mọ́, ẹ wá lọ employ services àwọn kan tí wọ́n bá ti sọ̀rọ̀, wọn ò ní wo issues tí wọ́n sọ̀rọ̀ lé lórí.
Ó ní nígbà tẹ ẹ yọ òun tán, ṣé mo pé mi máa ń sọ Kàbísọ́ra ti ẹ Kàbísọ́ra Media, mo máa ń sọ gbogbo ìgbà wípé àwọn ò ní parọ́ sẹ́. Ó ní ẹ wá lọ employ àwọn kan. Àwọn wo ni wọ́n employ? Àwọn bíi orí KTV, àwọn bíi Mọ̀rúfù lẹ́kọ̀ọ́, àwọn bíi Irọ́kù tó pọ̀, Abdulbello, Jamiu, gbogbo irúṣẹ́ tí wọ́n yẹn, ẹ wá lọ employ wọn nígbà tẹ ẹ yọ òun. Àwa sì ń sọ yìí pé lóòtítọ́ àti lódodo ni wọ́n ń sanwó fún àwọn people yìí láti lè máa ba ìmọ̀ọ́mù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lórúkọ jẹ́. Ọlọ́pọlọ ni à ń bá sọ̀rọ̀, àìbómùgọ̀ sọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ bàbá wọn bá Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀ kábíyèsí kò kàn mí, àmọ́ bàbá gbogbo ìlú, ọba gbogbo ìlú, ọba wa ni wọ́n. Ẹ̀yin lẹ̀ ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá bàbá wọn bá Ghandi lára. A sì sọ fún àwọn Kìrìsìtẹ́nì pé kẹ́ ẹ kẹ́nu bò wọ́n, ẹ kẹ́nu bò wọ́n, ẹ tún support wọn ni. Ó dá ní ìsìn ọ̀rọ̀ à ń jẹ̀mọ́ọ̀mù àjẹmọ́ọ̀mù, kí ló fi kàn ìmọ̀, kí ló fi dé pé ó di pé ó wá ń di ti ọba táwa fi ń drag ọba tó báyìí? Kò yẹ ká drag ọba rárá. Ibi tí ò ti yẹ ká drag ọba rèé. Tẹ́ bá wo gbogbo ọ̀rọ̀ tí Ṣùbẹ́rù ń sọ, ẹ rí wípé àjọmọ̀ gbogbo wọn ni. Ló ṣe sọ wípé àwọn àgbà àyà kan ẹgbẹ́ àgbọ̀.
Came, mo grab ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú kábíyèsí, afẹ́kẹ́tẹ́ like, love, kámọ̀ye wa torí àwọn procedures tá a fẹ́ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ nínú àwọn tó ń jìjàgbara fún kábíyèsí. I have the voice no, mo keep it dọjọ́ tí mo fi play rẹ̀ fún gbogbo ayé tí wọ́n gbọ́. Ẹnì kankan gbọ́dọ̀ tẹ love and like o. Àwa yìí fúnra ara wa lásán ẹni tó bá fẹ́ tẹ, kódà á kó gbogbo akóńbí ni. Àwọn àgbáyà kan mọ́ ṣòfò tó fẹ́ ṣòfò tó ẹgbẹ́ wọn ti jẹ Ògbómọ̀ṣọ́ jẹjẹjẹjẹjẹjẹ lájẹrun níbi tìlú, wọ́n kó wọn jẹ níbi tọ̀rọ̀ ti tẹ̀sìn tó fi wọ́n sọ lórí níbi tẹ̀sìn, wọ́n kó jẹ tí wọ́n fi jẹ́ kárọ́nà rọ lórí ìrìn àjò yìí.
Ó ní òun sọ wípé gbogbo ẹni tó bá ti nífẹ̀ẹ́ ọba wa Ghandi kó tẹ love and like. Bàbá bàbá Ghandi kò ní ṣàlàáfíà yìí o. Ṣé gbogbo àwa tẹ́ ẹ̀ ń wòye pé à nífẹ̀ẹ́ ọba yìí, àwa lẹ́sìn máa padà gbà fún gbẹ̀yìn gbogbo ẹ̀yin tẹ́ ń support wọn yìí. Èmi Kàbísọ́ra àá sì máa sọ Kàbísọ́ra Media, but ẹ máa fojú lọ́nà, mo sì máa gba ìpè tó bá yá tí màá ní ká máa pè wọlé, yín máa wá ṣàlàyé ohun tí ò bá yẹ lòmíì, máa ṣàlàyé fún un. Torí gbogbo yín rí wa ní rí pé alábùkù ni wá, à ń tàbùkù bá ọba. Àwọn ò ní tàbùkù bá orí adé. Àwọn tí wọ́n súnmọ́ orí adé ní kẹ́ ẹ bá wa pè, kẹ́ ẹ kìlọ̀ fún wọn kó má dá sọ̀rọ̀ mọ́ọ̀mù mọ́. Ọ̀rọ̀ kò ń ṣọmọlé, ó jọmọlé yẹn kúrò ńbẹ̀. Ìjà tẹ́lòmíì ń jà, ìjà wípé ẹ ó ní káwọn má ṣe jálàbí mọ́. Tẹ́ bá wo Mọ̀rúfù tó ń pariwo, torí jálàbí ló ṣe ń pariwo, kò pariwo torí nǹkan mi tó wó ní jálàbí ni.
Lẹ́yìn náà, ọmọ ìlú wo lẹ́yìn?
Kẹ́ pa wọn parí ẹ̀.
Ọmọ ìlú wo lẹ́yìn sà? Ọmọ ìlú wo ni yín?
Ṣé ẹ̀yin?
Ọmọ ìlú wo lẹ́yìn? Ọmọ ìlú wo lẹ́yìn?
That's all.
Ọmọ ìlú wo lẹ́yìn?
Mi ń sọ ọmọ Ògbómọ̀ṣọ́.
Ẹ kú bẹ́ẹ̀ ẹ ní kẹ́.
Bloggers ṣe ẹ̀yin lẹ́ ń dá problem kalẹ̀ l'Ógbómọ̀ṣọ́, mo tó tún sọ.
Ọmọ ìlú wo lẹ́yìn? Ah, ìlú wo ló kọ? Ọmọ ìlú wo ni yín?
Kò ó nídìí láti mọ̀lú mi.
Ọmọ ìlú wo ni yín?
Ọ̀rọ̀ lèmi bá yín sọ.
Ìlú yín ò ṣe proud nu.
Bó ṣe tó yìí pẹ̀lú èjì ẹ.
Ìlú yín ò ṣe proud Gbọ́n bẹ́ẹ̀ ìlú yín orí àwọn tó ní ẹ fẹ́ burú, ẹlòmíì ò gba ìpinnu yín láàárọ̀ yìí.
Mọ̀rúfù tó ń pariwo tó ní ọmọ olúbo ní ẹ ń gbé iṣẹ́ pé oníjàlábí ni, kò lè tẹ́ lọ́rùn. Àwọn irọ́kù tó pọ̀, aláǹjọ̀nú ni, àǹjọ̀nú ní máa ń sà so kò lè tẹ́ lọ́rùn tó bá ń rí tí mọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ń ṣe wáàsí tó takò. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì náà tẹ́ wá ní ọ sọ pé ẹ̀yin Kìrìsìtẹ́nì kan ẹ ṣòfò kíní ẹni tí ó bá ti ṣe mùsùlùmí á ṣòfò. Ìyẹn ò tó jà, ọ̀rọ̀ ẹ̀sìn oníkálukú ni. Ẹ̀yin náà máa ń sọnù ṣọ́ọ̀ṣì yín pé ẹ̀yin nìkan lẹ́ẹ̀ wọ àlìjọ náà, ìyẹn ṣe wá di wàhálà. Tẹ́ bá wá wo nígbà tí idiot Mọ̀rúfù tí ó kàwé.
Tí ó kàwé o. Tẹ́ bá lọ wo fídíò tó gbé jáde pé òun fẹ́ fi tàbù pé ìmọ̀ọ́mù sọ, ó wá lọ gbé ìtí ìmọ̀ọ́mù sọ pé.
Orí adé ọrùn lẹ̀kẹ̀ gb'Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder. Ó dẹ̀ lè explode anytime. Little strike, ó máa explode wẹ̀. Gbogbo wa dẹ̀ ní kò sí ẹnì kankan tó.
Ògbómọ̀ṣọ́ sitting on the gun powder. Ó wá lọ gbé fídíò yẹn jáde. Èyìnbó ni òye ẹ. Ìmọ̀ọ́mù ń try láti calm gbogbo wa down pé ká má sọ̀rọ̀ mọ́, èyí tó kù ní ká wá peace, torí wípé any little strike, ó lè di wàhálà. Ó dáa tí ò bá rí bẹ́ẹ̀, ẹ wo ogún àwọn òpònú àgbàlagbà tí wọ́n jáde, àwọn ò fẹ́ mọ́ mu mọ́ o, kọ́ lọ ti mọ́sálásí.
Ìlà péjọ síbí. A ti gbọ́ nípa oríṣiríṣi àwọn ọmọ Abẹ́òkúta tó kó wá sílé tí wọ́n fi ń dẹ́rù bà wá. Bàbá wa kábíyèsí, àwọn ọmọ Òwò, àwọn ọmọ Abẹ́òkúta, wọ́n ti wà nílùú yìí tí wọ́n ń victimize gbogbo àwa tá a jẹ́ àyímọ̀, tí wọ́n ń victimize gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, tí wọ́n sì ń victimize gbogbo àwa tá a dúró lórí òótọ́. Ẹ dákun bàbá, ẹ bá ní wá solution sí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí ìdájọ́ òdodo kó jáde láwùjọ.
Wọ́n máa kírun jímọ̀.
Ẹ dákun, ìdájọ́ òdodo abẹ́kọ̀jáde lórí gbogbo àwa rọ́bì tọ́jú làhímà wàlìwùlámà ìtìlẹ̀ Ògbómọ̀ṣọ́ àkọ́jú Musa pátápátá láì jẹ́ bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ wá kírun jíbọ̀. Ẹ jọ, ṣé tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ṣé wàhálà ò ní dé? Ìyẹn gangan ni ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ń sọ. Ògbómọ̀ṣọ́ sitting on a gunpowder tí mọ̀ọ́mù sọ ń gbà yẹn pé ká bẹ̀ ká wá peace ni wọ́n try láti sọ. Téyìnbó ò bá yé yín ni kẹ́ ẹ lọ ṣàlà, kẹ́ ẹ wẹ́ni tí ó padà ṣàlàyé fún yín dáadáa. Tó àwọn ò ní ṣàbòsí. Bàbá wa bá Ghandi, lágbára Ọlọ́run, gbogbo tó dáwọ́lé ayọrí sí dáadáa o. Bàbá wa mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ tó dáwọ́lé ayọrí sí rere o. Àwọn ò bá bàbá wa bá Ghandi jà. Ẹ sọ fún àwọn igun tiwọn kán yé tàbùkù bá ìmọ̀ọ́mù mọ́, torí pé àwọn náà ò dúró nídúró pé kínní tó bá ti bú mọ́ọ̀mù tán, ìjọ́ kejì wọ́n á wá sáàfin, wọ́n á máa wá ṣe fídíò ká lè mọ̀ wípé, ká lè máa rí wípé kì í ṣe pé àwọn déédéé bú ìmọ̀ọ́mù o, Ọba Ghandi wà lẹ́yìn àwọn ni o. Ìtumọ̀ ẹnìyẹn náà ó dá gbogbo èpè tí wọ́n ti ṣẹ́nu ààfin.
Ọlọ́run bá wa gbé wọn ṣubú.
Bá wa gbé Yínúsà ṣubú.
Bá wa gbé Yínúsà ṣubú.
Àtòhun àti gbogbo àwọn tí ń tẹ̀lé.
Àti gbogbo àwọn tí ń ràn lọ́wọ́.
Ṣé a máa sọ wípé kò sínú àwọn olóyè tí wọ́n gbọ́? Ṣé bàbá wa bàbá ààrẹ àgò, ààrẹ bàbá ààrẹ àgò, ṣé wọ́n máa sọ pé wọn ò sí ń jókòó ọ̀hún ṣe dá wọn lẹ́bi? Ṣe bá gbàlagbà lẹ pè wọ́n? Elders ni wọ́n nínú ṣọ́ọ̀ṣì. Kí ni wọ́n head nínú ṣọ́ọ̀ṣì gan? Èyí tó pe rẹ̀ láàrẹ mùsùlùmí, kí ló fi ń járe mùsùlùmí? Ṣé ààrẹ mùsùlùmí a máa wùwàkíwà, a máa gbọ́wọ́ ẹ̀, á tiẹ̀ kò ní dá wọn lẹ́bi pé ìtẹ́ ẹ ṣe yóò kù díẹ̀ káàtó? Ẹ sì máa wá sọ pé àwa là ń ṣàṣejù. So Ṣùbẹ́rù tún wá sọ kọ̀ọ̀kan lára àwọn ọ̀rọ̀ tẹ̀ tí ń pa táwa ń sọ fún yín pé irọ́ lẹ̀ ń pa rèé. Ṣùbẹ́rù ní.
Èyí jókòó tó ẹgbẹ́ gbogbo wọn pátá mùsùlùmí ni wọ́n, 19 níwájú kábíyèsí, tí wọ́n ní wọ́n ti ṣèwé wípé ń tó ṣẹlẹ̀ ní pé ẹ jẹ́ kán mọ̀ yóò lọ rí sinmi, kán lọ rí wádìí nǹkan tó wà nínú ilé wọn, pé níbi tá ti ń ṣe náà, ẹni táyì tuntun ti ń rí nínú àwọn ọmọ ọba tó sì ń text wọn wípé ẹ̀yin Yunusa, wọ́n ń ṣe meeting lọ́wọ́ ní ìsìn ní ìsìn o, wọ́n sọ pé wọ́n fẹ́ wá ti mọ́sálásí o, ẹ̀yà ètè mọ́ bẹ́ẹ̀ ṣe lọ ṣe kẹ́ lọ rí gba injunction. Ìjọ Tuesday wọ́n sì sáré lọ rí gba injunction ìjọ Wednesday.
Ní àwọn mùsùlùmí kan, wọ́n lọ sọ́dọ̀ kábíyèsí wípé ìtọ́ wọn fẹ́ ni pé kí kábíyèsí sọ fún mọ́ọ̀mù kí wọ́n step aside. Àwa sì ń sọ pé kí ni tó bí ilé ẹjọ́ gan? Ẹ sì sọ pé ọgbọ́n bá lọ ilé ẹjọ́ o, wọn ọgbọ́n bá lọ ilé ẹjọ́ o. Àwọn mùsùlùmí lọ bá kábíyèsí pé kí kábíyèsí sọ fún mọ́ọ̀mù kan step aside. Àbí ṣe bóun lẹ ti gbọ́ lẹ́nu Ṣùbẹ́rù yìí? Ṣe bọ́jọ́ plan ẹ ni? Ìmọ̀ọ́mù dẹ̀ ya lọ sí Tuesday ni wọ́n sọ̀rọ̀. Ìmọ̀ọ́mù dẹ̀ ya lọ sí court, ó yá lọ gba court injunction níjọ́ Wednesday. Ṣe bí gbogbo alágbọ́ yìí, ta ló wá ń parọ́ nù wa báyìí? Ah, ọ̀rẹ́ ẹ̀yin people yìí, a ní pé irọ́ yín ò lè, kò lè jẹ́, kò lè jẹ́, torí àwọn ò ní ṣàbòsí, àsìní parọ́. Now lẹ́bí máa mọ plans tó ti plan kalẹ̀ fún mọ́ọ̀mù, àmọ́ Ọlọ́run ló kó mọ́ọ̀mù yọ, Ọlọ́run ló sì ń kó wọn yọ.
Kì í ṣọ̀rọ̀ ọmọlé ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ọmọ àlè ní ó gbábà lọ kóòtù. Ṣé bàbá tiẹ̀ wọ́n á ní kí bàbá tiẹ̀ step aside, tó o sì mọ̀ pé o wà lórí right ẹ̀? Ṣé ìwọ fún ara rẹ wàá sọ fún daddy ẹ pé kó step aside lóòótọ́? Àbó mọ̀túmọ̀ step aside? Step aside ọ̀hún ní dá padà síbẹ̀ mọ́ náà, wípé kọ́ ti mọ́sálásí pa. Ìyàwó ẹ̀ ń ṣe òpònú o, à ń ṣòpònú now. Ṣùbẹ́rù tún wá sọ̀rọ̀ lé Ayélára.
Nígbà táwọn ilé Ayélára sọ̀rọ̀ ni wọ́n sọ̀rọ̀ ní tán fi kó lọ sọ́dọ̀ commissioner of police. Òun yá wò pé gbà tóun fẹ́ retire ti súnmọ́, kọ́mọ̀ fi tí wọ́n kó bóun inú ìtètè tárì mí náà pé kí wọ́n lọ sí kóòtù, kọ́mọ̀ mọ̀ fà kọ́mọ̀ lòdì kó bá retirement ti tòun.
Ilé Ayélára sẹ́ kò ń ṣe ohun tí gbogbo wa gbọ́dọ̀ máa sọ sí, torí gbogbo wa náà la gbọ́ interview tí bàbá yẹn sọ yìí pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ Sheikh Dr. Tọ́lá ọ pẹ̀lú àwọn tí wọ́n jọ ṣe interview.
Mufu, Síkírù, Habibu, Usman àti Toliat, wọ́n jọ ṣe interview ńjọ́ náà ni.
So how come tẹ́ fi sọ pé kì í ṣe ọmọlé mọ́? Àbí ṣé mọ́gàjí yóò dàgbà tó? Àbí wọn sọ̀tọ̀ ni? Bàbá yìí sì sọ ọ ní wọ́n sọ bí oníkálukú wọn ṣe jẹ́ nídìí nígun tiwọn. Alihamdulilayi, ọ̀rọ̀ kù tó irọ́ kù tó pọ̀ fúnra rẹ̀ ló post ẹ̀ sí péèjì ẹ̀. Ibẹ̀ lèmi ti rí kábà sọ pé bóyá àwọn alálọ́ fídíò wọn. Gbogbo most of things tẹ́rí tó ń ṣẹlẹ̀ tá à ń post yìí, ẹ lọ wo péèjì wọn. Àwọn fúnra wọn ni wọ́n péèjì ẹbẹ̀ làwa, àwọn fúnra wọn ni wọ́n post ẹbẹ̀ làwa ti ń lọ mú. Fúnra wọn ni wọ́n post most of things tí wọ́n post, àwa làwa ń lọ mú bẹ̀, torí pé àwa investigative journalist làwa. We need to investigate before we come out for anything or any issue to address. So we cannot just come out and ranting and telling lies bí àwọn òpònú èmi ní àwọn ìrọ́kù tó pọ̀, àwọn orí ibú TV, àwọn mọ̀rúfù yẹn. Wọ́n ò ṣe investigate, wọ́n ò ní any evidences, wọ́n kàn máa bọ́ síta máa parọ́ ni. So Ṣùbẹ́rù tún wá sọ nínú ọ̀rọ̀ ẹ̀.
Kóòtù wọn débẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ ká ọmọkùnrin yìí ò ṣe dá o, commissioner of police kò tí ń gbà tá ìwé ńgbà tó fi dijọ́ kejì, jọ́ kẹta, wọ́n tún ní kán tó padà wá lọ́sẹ̀ tí ó tẹ̀lé. Yunusa sọ pé òun ti gbọ́, òun ti gbà, òun fẹ́ lọ rí yanjú rẹ̀. Àṣé wọ́n lọ rí prepare ara wọn láti lọ rí tún gba injunction láwọn ọlọ́pàá lórí ni pé àwọn ọlọ́pàá ò gbọ́dọ̀ dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́. Àwọn ọlọ́pàá wa ní àwọn ò ní dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́, ṣùgbọ́n àwọn náà tún ń gbẹ́jọ́ àwọn ará Ògbómọ̀ṣọ́ lọ tán fi arrest wa lẹ́yìn ìgbà tán ti lọ rí ṣèwé pé òun ò ní dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́ náà ti arrest mi.
Ṣùbẹ́rù sọ̀rọ̀ ọlọ́pàá, ó fẹ́ kí n tú ó fẹ́ kí n tọ̀pá bọ̀ wo bí ọlọ́pàá yẹn ni. Ṣe rí lórí ọ̀rọ̀ ọlọ́pàá tí wọ́n sọ pé kí ọlọ́pàá wọn ní right àti dá sí i, ó ní ohun tọ́lọ́pàá fẹ́ ṣe ńgbà náà o. Ohun tọ́lọ́pàá fẹ́ ṣe ni wípé kí mọ́ọ̀mù wá fọwọ́ sí agreement pé àwọn á máa kírun ní jímọ̀ kan, àbíbò á máa kírun ní jímọ̀ tó bá tẹ̀lé. Ìtọ́ ọlọ́pàá fẹ́ ní kí mọ́ọ̀mù wá fi ọwọ́ sí ní agreement tí wọ́n ní kí mọ́ọ̀mù wá ṣe ní ọ̀dọ̀ commissioner of police nìyẹn o, pé àwọn afọwọ́síwèé pé kódà bàbá wọn bá Gandhi fúnra wọn ni wọ́n pe ìmọ̀ọ́mù yìí pé commissioner of police máa pè wọ́n lọ́la ọ̀kan lọ ọbẹ̀ o. Ìyẹn ló bí tí Pàràkò yìí fi sọ pé lọ́jọ́ Tuesday.
Fàyà kún Ọlọ́run. Bàbá ní ẹ fọkàn balẹ̀, ìjọ túsídẹ̀ẹ́ yìí.
Gbẹ̀gẹ̀dẹ̀ àgbiná lọ́jọ́ Tuesday tó sọ́ngbà yẹn, tí Pàràkò yìí sọ́ngbà yẹn, ọjọ́ Tuesday tó sọ́ngbà yẹn ẹ̀, torí pé ìjọ Tuesday yẹn òun ni commissioner of police ní kí mọ̀ọ́mù wa kán wá fọwọ́ síwèé wípé Àbíbù á máa kírun ní jímọ̀ kan, ìmọ̀ọ́mù á máa kírun ní another jímọ̀. Ìmọ̀ọ́mù wá wí pé ah, ó da gbogbo ẹjẹ́ àjọ wò báyìí, ṣẹ́ni tí ò ń ṣọmọ ilé àtúmọ̀, tí ò ń ṣọmọ ìlú o, àtúmọ̀ ní oyè àwọ̀ kí jímọ̀ ilé ìkélé kí jímọ̀ ilé, ṣó possible? Ìmọ̀ọ́mù ní láyé ẹni tó kàwé tí làákàyè pé lórí ẹ̀, òun ló bí tí ìmọ̀ọ́mù fi fún àwọn ọlọ́pàá náà ní court injunction pé wọn ò ní right àti dá sí ọ̀rọ̀ yẹn. So tó bá wá sọ pé wọ́n wá ń fọlọ́pàá wá kó yín, ẹni tó ṣẹ̀ ní ọlọ́pàá ń wá kó. Mi ò ṣẹ̀ ní ìṣe ọlọ́pàá ṣe bá wá mú mi. Ẹ ṣẹ̀ lọ́lọ́pàá ṣe mú yín gbà tẹ́ fẹ́ dàlú rú, ẹ fẹ́ bàlú jẹ́, Ìmọ̀ọ́mù ló jẹ́ ẹni tó ní peace jù. Tó gbogbo tẹ́ ń sọ sípa ìmọ̀ọ́mù, tí ìmọ̀ọ́mù bá ní kó wọn fi react ni, èyí tó máa gbàgbé sẹ́wọ̀n àpọ̀, because ẹnu mú gbó ẹ ọmọ àlè ni. Ṣé wọ́n lè pe bàbá tiẹ̀ lọ́mọ àlè kínú ẹ dùn? Gbogbo ìwọ Kìrìsìtẹ́nì, ṣé wọ́n lè pe bàbá pásítọ̀ yín, pásítọ̀ tó tóbi jù ní Nàìjíríà nísìnyí, a máa mú Pásítọ̀ Adébóyè. Ṣé èèyàn kan lè pe Pásítọ̀ Adébóyè kí wọ́n sọ pé ọmọ àlè ni wọ́n kínú yín ó dùn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì? So ẹ máa wá sọ pé à ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ ká máa fi ṣèṣirò ara wa. Ẹ lè sọ pé tàtẹ̀ ló kéré, kò sẹ́ni ó kéré. Àwọn bàbá wọn Ọbásanjọ́, kí ni èjì wọn tó fi di head of state tẹ wá fi sọ pé mọ́mọ́ àgbà Ògbómọ̀ṣọ́ kéré? Muritala Muhammad, kí ni èjì wọn tí wọ́n fi di head of state tẹ wá fi sọ pé ó kéré? Ìmọ̀ọ́mù ò kéré. Ókè nísìnyí, ọmọ Táyé Currency yìí, Yusuf, ọmọ Táyé Currency, honourable, kí ni èjì ẹ̀? Ṣe bí honourable ló wà ní house yẹn? Kéèyàn kan wá sọ pé ó kéré, ibo ló ti bá kéré? Ẹni tó lọ́n bá ti gbé sípò kan tó ga, ẹ gbọ́dọ̀ tún fojú kékeré wò mọ́. Ẹlòmíì akọ́ sọ̀rọ̀ pàkàṣà ẹ tọ́líà yẹn, tọ́líà ẹgbẹ́ bàbá ẹ, ẹgbẹ́ pásítọ̀ yìí ni. Déédéé bẹ́ẹ̀ bá ṣe lè ṣe pásítọ̀ yín lẹ́gbẹ́ gbọ́dọ̀ pọ́n ìmáàmù Ògbómọ̀ṣọ́ lé. Déédéé bẹ́ẹ̀ ṣe bá ṣe pọ́n àwọn olórí lé lẹ́ṣẹ̀ gbọ́dọ̀ pọ́n mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ lé. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mùsùlùmí ni. Àwọn mùsùlùmí oníjẹkújẹ, àwọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ sì gbọ́ tí Ṣùbẹ́rù náà sọ pé àwọn tó ti jẹ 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 tẹnu wọn ti bì.
Mo grab ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú kábíyèsí, afẹ́kẹ́tẹ́ like, love, kámọ̀ye wa, torí àwọn procedures tá a fẹ́ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ nínú àwọn tó ń jìjàgbara fún kábíyèsí. I have the voice note, mo keep it dọjọ́ tí mo fi play rẹ̀ fún gbogbo ayé tí wọ́n gbọ́. Ẹnì kankan gbọ́dọ̀ tẹ love and like o. Àwa yìí fúnra ara wa lásán ẹni tó bá fẹ́ tẹ, kódà á kó gbogbo akóńbí ni. Àwọn àgbáyà kan mọ́ ṣòfò tó fẹ́ ṣòfò, tó ẹgbẹ́ wọn ti jẹ Ògbómọ̀ṣọ́ jẹjẹjẹjẹjẹ lájẹrun níbi tìlú, wọ́n kó wọn jẹ níbi tọ̀rọ̀ ti tẹ̀sìn tó fi wọ́n sọ lórí níbi tẹ̀sìn, wọ́n kó jẹ tí wọ́n fi jẹ́ kárọ́nà rọ lórí ìrìn àjò.
Àwọn ni wọn ò fẹ́ kọ́rọ̀ yóò yanjú tó fẹ́ yọ̀ mọ́. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tá a wá ń sọ yẹn, ẹ máa wá dá sí, ẹ máa sọ tí ò yẹ kẹ́ ẹ sọ. Abiade Emmanuel Abiade, ọdún èmi àti àágà àparí ẹ̀, àágà àparí ẹ̀ ni. Ṣe rí, èmi fẹ́ kẹ́kọ̀ọ́ ṣe rí lórí ọ̀rọ̀ pé ẹ̀ ń dá sí yẹn, ẹ̀yin ẹ fi wọ́n lẹ̀. Ẹ má àkọ́kọ́ tó bá ṣe program, ẹ má pè wọlé, ẹ má message, ẹ má ṣe kọ̀. Wàláì, tí gbogbo yóò bá ṣe bẹ́ẹ̀ mọ́ fún wọn, ẹ rí wípé wọn ò ní ní nǹkan kan tó fẹ́ sọ mọ́, torí wọn ò ní any program. Ìmọ̀ọ́mù gbẹ̀mídé ni gbogbo wọn. So kọ́lọ̀ kó jọ kó ṣàánú wa. Ṣe rí ọ̀rọ̀ tí Ṣùbẹ́rù sọ, àlàyé lórí ẹ̀ ni mo ṣe yẹn, torí àwọn kan pè mí pé àlàyé wo ló mọ̀ ń pa ní tí Ṣùbẹ́rù sọ yìí? Ní tí Ṣùbẹ́rù mìíní ni wípé àwọn jọ plan láti yọ mọ́ọ̀mù ni, àmọ́ wọ́n padà dalẹ̀ òun, pé wọ́n padà dalẹ̀ òun, wọ́n wá lọ employ àwọn kan. Ṣé gbogbo àwọn tó ṣe tẹ́ẹ̀rí tó ń jáde yẹn, wọ́n employ wọn ni wípé kí wọ́n ba ìmọ̀ọ́mù lórúkọ jẹ́ ni. Gbogbo àwọn onígálàbí, àwọn tí wọ́n rí nìyẹn, àwọn tí wọ́n bá mọ̀ọ́mù jà nìyẹn, àwọn tí wọ́n ń kówó mọ́sálásí jẹ. Irú ọ̀rọ̀ kù tó pọ̀, irọ́ kù tó pọ̀, àti Jamiu Ọládàyọ̀, Ab Yusuf ní Kaduna, àwọn bàbá tí wọ́n ṣe bí wọ́n kówó mọ́sálásí jẹ ni. Ó dá Dáńsówó tó ń sọ̀rọ̀, Dáńsówó tó wá lọ gbé receipt jáde tó ń sọ̀rọ̀ nínú receipt yẹn, Dáńsówó, ẹbí Dáńsówó léèrè pé ipa wo ni bàbá tiẹ̀ kó nínú ìlú Ògbómọ̀ṣọ́? Ṣebí bàbá rẹ̀ ó ń gbàyàwó lọ́yàwó ni. Gbogbo àwọn blogger tẹ́rí tó kó jáde yẹn, gbogbo wọn pátápátá, mo fẹ́ ṣe program lórí wọn lọ́tọ̀ ni. Màá máa mú gbogbo fọ́tò wọn máa kó síbẹ̀, àtọkùnrin àtobìnrin wọn, màá gbé fọ́tò wọn síbẹ̀. Màá wá máa wá mú ìkọ̀ọ̀kan wọn, ìwà àbàjẹ́ tó wà lọ́wọ́ wọn tí wọ́n fi lè accept mọ́ọ̀mù, àti tó jẹ́ blogger obìnrin o, tí wọ́n fi lè accept mọ́ọ̀mù, àwọn ìwà ìbàjẹ́ tó ti wà lọ́wọ́ wọn tí mọ́ọ̀mù ti correct, màá wá máa bá yín mú jáde. Ọlọ́run ní tó bàjẹ́ fún wa. Lórí ọ̀rọ̀ Ṣùbẹ́rù àti Mọ̀rúfù tí yà ń jẹ tó ń ranjú, ẹ̀rí bó ti fa kólòsì, ẹ̀rí ó ti mú gbó, gbogbo ohun ẹ̀ ti lẹ̀ wo ẹ̀ṣẹ́gùn yẹn la máa bá fa kọ̀ǹgbọ̀n. So lórí gbogbo ohun tí wọ́n sọ yẹn, òun ni àlàyé lórí ẹ̀ nìyẹn. Àwọn ò bá bàbá wọba Ghandi, àwọn ò bá wọn jà, a sì bẹ́ anybody jà, àmọ́ Ẹ fi mọ́mù lẹ̀ sáyé wọn. Gbogbo plan yín òun, ẹ tú àṣírí sáyé. Ẹ jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ nísinmi, ẹ jẹ́ kó nísinmi náà. Ẹ kàn ń dà àwọn èèyàn láàmú, ẹ wá ń jẹ́ kó máa rí àwa kan nírí pé àwa lálábùkù, ẹ̀yìn sí lálábùkù ẹlẹ́tẹ̀ẹ́. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa, kò ní dàrú fún wa. Kàbísọ́ra Media, ẹ rí Kàbísọ́ra Media, òtítọ́ korò. Ẹ̀yin fans wa tẹ́ ẹ ṣe léyìí, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín lọ́wọ́, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Àsìkò ń bọ̀, torí à ń ṣe lọ́wọ́ ni, à ń test microphone lọ́wọ́ ni. Nígbà tá a bá parí ẹ̀ tán pátápátá, a máa wá hà láwọ̀ ẹ̀yìn èèyàn kẹ́ pè wọlé, ẹni tí ó gbẹ̀bùn, ẹni tí ó ṣe gbogbo ẹ̀ náà là á padà ṣe. Ọlọ́run ní jó bàjẹ́, torí ẹni àwọn kan ní à ṣé ò ní wẹ̀ fún wa? Àá, gbogbo ẹ̀ là á wẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣàjẹ́ á ṣe sùúrù kí a fi yanjú àwọn nǹkan tí à ń yanjú lọ́wọ́. Kò yí sí o, kò yí sí o. Àwọn tí wọ́n wá kó owó wọn kalẹ̀, kéèyàn tó ná gbogbo, tẹ́ bá calculate gbogbo ohun tó wà níbí báyìí, ó ti lé ní 5 million plus o. Káwá rí èèyàn kan tó wá kó gbogbo àdúgbò eléyìí kalẹ̀ pé a Kàbísọ́ra, àwọn ṣàfẹ́ kó o máa kọ́, wọ́n fẹ́ kó o máa dá sí, torí àwọn mọ̀ yìí pé owó ń ṣe blogger, presenter ni ẹ́, investigative journalist ni ẹ́, àwọn tí fẹ́ kó o máa promote dáadáa. So Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o. Ọlọ́lá hílà hílàlà àti gbogbo ẹnì kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yin Kristẹni tẹ́ ẹ̀ ń support òdodo, Ọlọ́run ní jó bàjẹ́. Gbogbo ẹ̀yin Mùsùlùmí tẹ́ ẹ̀ ń support òdodo, Ọlọ́run ní jó bàjẹ́. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ̀ wáyé tí ń support òdodo náà, Ọlọ́run á bá wa kó sí gbogbo yín nínú. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́ o. Tẹ́ bá ní mi ń ṣọmọ ìlú Ògbómọ̀ṣọ́, wàláhí tàláì súnmọ́ bíláì, mo ti dọ́mọ ìlú Ògbómọ̀ṣọ́, torí pé gbogbo tá à ń ṣe, ìlú Ògbómọ̀ṣọ́ la ti ń ṣe. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Sálámù alaykum.